Last last, no more ọlọ́pàá máa kó anybody. The new slang nísìnyí ni pé China máa kó anybody, anybody, everybody kó able. China go kó anybody go. Ọ̀rọ̀ ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ di yẹ, ó ti bẹ́yìn yọ, ọ̀rọ̀ di hun. Ẹ̀yin bàbá wa Fẹ́nifẹ́re, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, síbẹ̀ ṣe máa wò lélẹ̀? China máa kó anybody. Ẹ̀yin olórí Nàìjíríà, èló lẹ ta Nàìjíríà? Ẹ sọ fún mi, ẹ sọ fún mi, èló lẹ ta Nàìjíríà fún China? Ọlọ́run mi ní sọ fún anybody, ẹnu mi bò gan, mi ní sọ fún anybody. Wo, ẹ lọ change orúkọ yín o, orúkọ tèmi sìn. Ẹ jọ, if you know how to call my name in China, ẹ bá mi kọ sí comment section. Yorùbá Wuyì chan chan ṣangana one chan chan, ẹ bá mi kọ sí comment section. Oníkálukú máa lọ change orúkọ ẹ. Kò funny o, ṣùgbọ́n ó shock Ọlọ́run. Ẹ já wọnú àgbà mi ètò. Yorùbá Wuyì lórúkọ mi. Ìríkùrí bèbí Abẹ́bí, Abẹ́bí ń dáná, bèbí ẹ̀ wúlálà. Wonder shall never end. What can never happen in Nigeria can never happen in anywhere. Nigeria is now a joke. Nigeria is a joke country. Ẹ̀yin bàbá Fẹ́nifẹ́re, come, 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 ẹ bá wa ṣí ẹ fún bàbá Fẹ́nifẹ́re. Ẹ súnmọ́ bí ẹ̀yin bàbá wa. Ah, can you imagine? Torí kí ni? Ah, Alhaji Sikiru Ayinde Barrister of his blessed memory, bàbá yẹn ti kọrin tán. Àbínúwáyé, àbínúwáyé kọ́, àbá orin wáyé ni Barrister. Àwọn eléyìí ti kọ orin, wọ́n ti forí sọ̀rọ̀, wọ́n ti forí pòwe, wọ́n ti forí pàṣàmọ̀. Wọ́n ní Yorùbá ò ní àkọsílẹ̀, Yorùbá ní tírà kò lákọsílẹ̀. Even from mouth to mouth, ọ̀rọ̀ táwọn bàbá bàbá wa ti sọ the same, a sì ń jẹ lẹ́nu. Kò sí ní tó máa ṣẹlẹ̀ láyé nísìn tẹ máa wọnú òwe Yorùbá tẹ́ ẹ̀ ní mú jáde. Ẹ̀yin Afẹ́nifẹ́re, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ tẹ̀lé òwe Yorùbá tó ní tá a bá pẹ́ lórí mi, èsìkéṣì á bá ní níbẹ̀. Ẹ má yẹ kéṣikéṣi bá wa níbẹ̀. Èsìkéṣi ti ń kun Nàìjíríà. Nàìjíríà, wọ́n ń yà wọ́n sọ́tọ̀. Wọ́n bá gbọ́ ọ̀tọ̀ láyé ẹ, wọ́n ń yà wọ́n sọ́tọ̀ ní gbogbo àgbáyé, wọ́n tún ń yà wọ́n sọ́tọ̀ ní ìlú Nàìjíríà. A ti fa wèrè lọ́yàn o nílùú Nàìjíríà. Ọlọ́mọ̀pá ti fa wèrè ní nipple. Bá a ṣe mú nipple wèrè dání eré tá à ń fà, wèrè náà ń tẹ̀lé wa. Eléyìí ò lè ṣẹlẹ̀ ní ìlú tèmi ń gbé l'Amẹ́ríkà. Mi ì mọ ibi tẹ́yìn ń gbé. This can only happen in Nigeria. Even tí ẹ bá gbàgbọ́, ní Benin Republic nítòsí wa mẹ́ẹ̀, kò lè ṣẹlẹ̀. Benin tà sí Ghana, tẹ bá gbọ́ kinní kan phobia, wọ́n pa èèyàn kan níbì kan, wọ́n ń pa àwọn kan. Nigerians, tẹ bá gbọ́ pé wọ́n ń pa wọ́n wá, wọ́n discriminate. Ah, ẹ wo, ó lẹ́tìkẹ́. Mo gbọ́ wípé àwọn Indian, wọ́n kọ́ school sínú Nàìjíríà. Indians wọ́n kọ́ school sínú Nàìjíríà. Wọ́n wá ní àwọn ọmọ Nàìjíríà, wọn ò lè attend school yẹn. Ẹ gbọ́ mi dáadáa, ṣé colour wa ni wọ́n ń sá fún ni, àbí wọ́n rí kinní kan lára wa? Bẹ́ẹ̀ àmọ́ tó sọ pé wọ́n fi àwọn ọmọ Nàìjíríà tó wà ní India, a rí àwọn fídíò, many video láti rí ìtú tí wọ́n fi wọ́n pa. Nàìjíríà ló máa kúrò nílùú ẹ̀, á lọ sọmọdọ̀ nílùú onílùú, wọ́n máa pa wọ́n nípakúpa, wọ́n máa bá wọn sùn níbàkúbà níbàsùn. Káàkiri àgbáyé wọ́n ti ṣe Nàìjíríà yamayama. Ẹnu oko ẹ wá kọ́ school, ẹ lọ́mọ Nàìjíríà ò lè gbé, kò lè lọ sí school tẹ́ ẹ kọ́ sínú Nàìjíríà. Ìlú tèmi wà lamẹ́ríkà bí, kò lè ṣẹlẹ̀. Mi ì mọ ibi tẹ́yìn ń gbé o, bẹ́ẹ̀ ṣó lè ṣẹlẹ̀ nílùú tẹ́yìn ń gbé? Ẹ bá mi kọ sí comment section. Like we have never seen it all o. But wọ́n kọ́ rí yẹn, mo bí a ti return fídíò pọ̀ mi bíi tá máa ṣò fún yín. Fídíò kúnlẹ̀ lóríṣiríṣi. Ẹ̀yin bàbá wa Fẹ́nifẹ́re, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, bàbá Akíntóyè ní wọ́n ní ká dá dúró, olóyè Sunday Igboho ní ká dá dúró, Yorùbá Wuyì Akálòlò ní ká dá dúró, àwọn ọmọ Yorùbá lápapọ̀ sọ pé ká dá dúró. Ìyà yìí tó gẹ̀, ìyà yìí pọ̀. Barrister sì kọrin, wọ́n ní ọmọ Nàìjíríà tó bá rí Nàìjíríà passport lọ́wọ́ ẹ, Àwọn immigration officer wọ́n ṣara wọn jọ o. Kíní kan officer, ogun ti dé. Sikora ṣàṣìnà máa fún ẹ. Embarrassment yìí pọ̀ jù lórí wa o. Wọn tún ní ṣe sọ́ọ̀rì tán bá ṣe tán. Èmi, Ọlọ́run ò fi orin rán mi. Àwọn barrister tó Ọlọ́run forin rán nìyẹn. Aborin wáyé, àwọn barrister náà ń jẹ́ bẹ́ẹ̀. Ìyá oríṣiríṣi fídíò kan tó wá ń surface online tí mo máa play fún yín, bẹ̀tí mo tún wá mú kan wá láti fi back ẹ̀. Máa kan ní òun ń lọ ní Àbújá. Wonder shall never end ni mo pe fídíò yẹn. Ó lóun lọ nínú Àbújá, òun wá rí Chinese restaurant, but ẹnìkan tó wọ́n sọ fún mi pé Yorùbá wuyì ó ò sì rí nǹkan kan. Àwọn náà tó wá send fídíò mi sí mi tó lẹ́tìkẹ́jú ti máa yẹn lọ, pé mi ò tí rí nǹkan kan tí máa yẹn ó dàbí 1% ni. Wọ́n ní kò lè wọnú supermarket àwọn China láti shop because he's a ọmọ Nàìjíríà ni. Supermarket èbó náà kọ́ sí Àbújá. China wá láti ìlú ẹ̀, ó wá kọ́ supermarket sí Àbújá nílùú Nàìjíríà. Ó wá ní ọmọ Nàìjíríà kò lè wọ inú ibẹ̀ ra nǹkan. Ó ṣòkè, ó ti ń clear, ó ń clear, ó ń clear yẹn. Ọ̀dọ̀ ṣó yẹ kó rí bẹ́ẹ̀, mo ti adopt ẹ̀. Ó ti ń clear báyìí, ó ti ṣókì báyìí. A ti fa wèrè lọ́yàn sámsám bá ṣe mọ́yàn wèrè dání báyìí, tá à ń fa báyìí, wèrè náà ń tẹ̀lé wa lọ́dún. Wọ́n ti gbèrú Nàìjíríà látẹ̀yìn, wọ́n ti sán Nàìjíríà ní ìgbàrún. A má wàá rí bẹ́ẹ̀ ni nílùú mi. Ẹnìkan ní mi lè wọlé bàbá tèmi. Tó yẹ kí yàrá kan wà tó jẹ́ àjòjì fún ọmọ onílé nílùú ẹ̀. China, wọ́n lè rìn káàkiri, wọ́n lè wọ any store. China ti ṣí ṣọ́ọ̀bù àmàlà sí Nàìjíríà. China, wọ́n ṣí ṣọ́ọ̀bù àmàlà sí Nàìjíríà. Nigerians, àwọn ọmọ Nàìjíríà tí I don't want mi fẹ́ lọ síbẹ̀, mi fẹ́ sọ pé tí wọ́n lè dáná lé wọn. Wọ́n ti lọ ra àmàlà ní China, lọ́wọ́ China ní Nàìjíríà. Wọ́n tà àmàlà nílùú China. Àwọn Nigerians lọ ń jẹ ń bẹ̀ náà. Wọ́n wá kọ́ supermarket tí wọ́n sí Nàìjíríà. Wọ́n ní Nigerians ò lè wọbẹ̀ shop. Ó funny bákan bákan, ó funny, but look at me very well. Mi mọ̀ o bóyá torí pé a máa overrate àwọn foreigner. Ẹ má bínú o, ẹ̀yin tẹ́ like Chinese food o, ẹ má bínú torí Ọlọ́run. Bóyá tó pa bóyá a máa overrate wọn àti máa ń pọ́n wọn lé gẹ̀gẹ̀gẹ̀gẹ̀ jù. Nǹkan tí wa ò kí ń tẹ́ wa lọ́rùn. Mi ní because èmi ò jẹ China food rí, Chinese food mi jẹ rí. Mi ní sọ pé torí ẹ̀kẹ́ yìí má lọ jẹ o. Kan tó pè yín nìyẹn o. Even when I was working in Festac, mọ́tò máa ń gba wájú ẹ̀ kọjá lójoojúmọ́ báyìí. Mi ò park rí àbí kí n yà pé mo fẹ́ mo China food. Ẹ̀yin tẹ́ ń jẹ, ẹ̀yin lẹ mọ̀ nǹkan tẹ́ rí ń bẹ̀. Ohun tó one man's food is another man's poison. But èmi, ibo ni mo ti jà àmàlà dé? Àmàlà, máa ra àmàlà tí máa bu ewédú àti gbẹ̀gìrì sí, tí màá máa jẹ́, tí màá máa sunkún nímú. Àjẹlágùn àga Nàìjíríà tí ò tún ní síná. Wàá jẹ́ Nàìjíríà, wàá ṣẹ́gun, wàá potí ìlé lórí wàá. Ibo mo sì mú ẹ̀kọ́ yangan dé? Ibo ni mo ṣe mọ́mọ́yìn àti mọ́mọ́yìn àtẹ̀kọ́ jíjẹ, mọ́mọ́yìn àtẹ̀kọ́ mímu, àkàrà? Ibo ni mo ti ṣe dé? Ibo ni mo ti jẹ gbogbo àwọn yẹn dé? Kí n lọ sébùté, kí n lọ ra akàn, kí n wá bọ akàn yẹn, kí n mú omi tí mo fi bọ akàn yẹn, kí n wá fi tẹ ẹ̀bà. Ẹ jẹ́rí ẹ̀rì orí títì làwa gbé. Wàá ṣe akàn nínú omi, wàá ti fọ akàn yẹn mọ́ omi tó bá fi sè tó ti yọ òróró sínú ẹ̀. Apá kan máa ń ṣòro, ó lé akàn lépo, máa ṣepo sínú ẹ̀. Wọ́n wá mú omi yẹn, wọ́n wá fi tẹ ẹ̀bà. Wàláì, wàá jẹ́ tó báyìí, wàá sùn ni. Ó tó bẹ́ẹ̀. Àwọn oúnjẹ weekend nìyẹn. Alẹ́ Sátidé tó bá jẹ́, àárọ̀ ọjọ́ Sunday ò ní lọ ṣọ́ọ̀ṣì. Àbí tó bá lọ ṣọ́ọ̀ṣì, tó bá dé ní Sunday, tó bá jẹ́, tó máa jí làárọ̀ Monday débi iṣẹ́ ẹ̀ báyìí. Bóyá o lọ sí ṣọ́ọ̀bù ni, ojú ẹ̀ máa fresh ni. Ẹ̀ ibo lèmi sì jẹ yẹn dé wẹ́ ń tó wù yín lẹ jẹ́ o. Bet jẹ́ kí n kọ́ play fídíò yẹn fún yín. Méjì ni, so mẹ́ta bẹ̀ka kọ́kọ́ play tí máa tó popular yẹn, kí wọ́n á gbé àràkà gbogbo ẹ̀.
Táwọn èèyàn ò tí ì rí, kí wọ́n á gbélé lórí fún yín, kẹ́ lè mọ̀ pé máa yẹn nìkan kọ́ lórí wọn. Bàbá, ẹ sọ̀rọ̀ sókè náà. Ẹ Yorùbá wuyì, èmi awúwá ẹwà ṣèkúrú ṣèkúrú àtẹ̀kọ́ ṣèkúrú kí n ṣe lágírí kọ́ sí. Ẹ ti gbẹ́kọ̀ọ́ lágírí kọ́ rí lágbàá ẹ máa fi ṣe ẹ̀kọ́ ẹlẹ́yin. Ẹ ti gbọ́ yẹn náà rí. Oríṣiríṣi oúnjẹ ló wà lọ́wọ́ tiwa o. Oúnjẹ ilẹ̀ Yorùbá pé mo tí ì jẹ́ dé. Well, I don't know. I am not trying to say kẹ́ má jẹ oúnjẹ China o, Chinese food o, nǹkan tó pé yín lẹ jẹ. Àmọ́ Yorùbá wuyì, tó bá fi dídá mi wọn, àwọn náà máa pè yàn bus stop. Ọlọ́run, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́rọ̀ lẹ́nu máa yìí ná, wọ́n máa ṣẹ̀fẹ̀ díẹ̀.
Wonders shall never end.
It shall never end.
There is this supermarket I saw online. It's a Chinese supermarket. They have like Chinese stuff inside, food, ramen, and other things.
Oh, it's online.
So I wanted to go there and check it out. And on going there, they told me at the gate, the security people told me the supermarket is strictly for Chinese people.
Ṣé ń gbọ́?
If you are a Nigerian, you cannot go inside.
For Chinese.
You cannot buy anything. This supermarket is here in Abuja, in Nigeria, oh, and a Nigerian cannot enter.
Eh?
This is a joke. So that means the Chinese guy has more rights than you here in Nigeria because he can enter anywhere he wants, everywhere.
Bless you.
There's no place that he cannot enter. But you, there's a market you cannot enter. The thing shocked me. Oh.
It shocked.
I recorded a video, but because it was by the road, there was so much noise, so I had to do this other video. Let me show you. Let me show you the place. You see, that's the gate, and that's the supermarket. Wahala. So I'm going back to our local supermarket because they say I cannot enter. Here in Abuja, me, a Nigerian, I cannot enter a place. Go and try this in China and see. Open a place and say citizens no go enter. You go see what go happen to you. Nigeria.
You dey hear am? But sir, point of correction, sir. Ara nǹkan tá à ń sọ lélẹ̀. Ọ̀rọ̀ burúkú pẹ̀lú ẹ̀rín, even though he was laughing, but he was pained. Ọ̀rọ̀ yẹn ń dùn. Bí mo máa sọ fún pé gbogbo ẹni tó ń rẹ́rìn kọ́ nínú ẹ̀ ń dùn. Even though pé ó ń rẹ́rìn, ó ní, "I'm going back to our local stores." I am so sorry, sir. If you come across this video, I am so sorry, sir, to say this. Why are you referring to àwọn shops tó yẹ pé ti Nigerians as local? Maybe instead, kẹ́ sọ pé, "I am going back to our own stores." Why tẹ́ fi local sí? Because ẹ overrate oúnjẹ China ní Nigeria. You let them, you overrated them. You let them believe more in their self. Calling your own local. Oh, sorry, they are international because they came from China and they are selling that thing in Nigeria. Now, ẹ gbọ́ nǹkan tó sọ pé, can you open, ká tó place fídíò kejì, can you open a store in China? Kẹwàá lọmọ Chinese ò ní wọbẹ̀. Ṣó lè ṣẹlẹ̀? Ṣé wọ́n bí ọmọ Nàìjíríà kankan dá? Ṣé wọ́n bí Nàìjíríà kankan re kó lọ dán irú ẹ̀ wò? Tí wọ́n bá pa díẹ̀ ló máa kù. Ẹ rántí ọmọ kan jọ̀wọ́ tó lọ sí school, àwọn Philippines wọ́n lù pa ọmọ Nàìjíríà, wọ́n lù pa ní China. Dàárọ̀ ìdí sí wọn ò tí ì rí nǹkan ṣe sí. Ní Ọ̀yọ́ State, Chinese lu ẹnìkan pa, girlfriend ẹ̀, ó gún pa. Wọ́n ní kó lọ dájọ́ ọkú fún un. Ó ti appeal. Ó ní ẹ owó tóun ti ná fún á ti wọ 500,000. Ẹ òun ra aṣọ fún, òun ra bàtà fún, ló wá gún pa. Ó gún ọmọ Nàìjíríà pa nínú Nàìjíríà. Wọ́n gbé lọ sí court, wọ́n dájọ́, wọ́n yí lọ, wọ́n yí bọ̀. Alọ́lá ṣe rí o. Àti kí lẹ́yìn òpó lè ṣẹlẹ̀ sí China yẹn? Ṣé wọ́n pa? Let's wait and see. But ọmọ Nàìjíríà tó bá dánwò ẹ̀wò ní China, kí ló máa ṣẹlẹ̀ sí? Wàá lu ọmọ China pa. Ọlọ́run dáríjì mi, ìṣòpò máa dé court. Mi lérò kó máa dé court. Tó bá wá dé court, Tó bá dá ẹjọ́ ikú fún mi, ìrò bóyá bàbá ńlá bàbá ẹ̀ ó lè appeal. Bóyá pọ̀n ìmọ̀ pọ̀ ọmọ Nàìjíríà yẹn, pọ̀n ìmọ̀ pọ̀ yálà ya bàbá ńlá bàbá ẹ̀ bí ó lè appeal ní China. Ó rà ní girlfriend wọn ni òun ti ná kinní kan owó China fún. Ikú pa dánwò ẹ̀wọ̀n China, ikú pa ẹ́. Èyí Afẹ́nifẹ́re, ṣé country tá máa continue pẹ̀lú ẹ̀ ni? No. Ṣé ìlú tá máa bá lọ lélẹ́yìí? Ó yẹ tí wọ́n á wo bòmíì kẹtí wọn tí wọ́n fojú wọn rí ń bẹ̀. And this will continue. Ọlọ́run, bó ṣe máa continue nìyẹn. Ẹ̀yin báyìí ṣe ń tẹ̀lé mi, ẹ lọ wo fídíò kan tí mo jùlẹ̀ ní bí àìjẹta tí wọ́n ti kọ́ school. Àwọn British kọ́ school for ₦42 million, primary school, primary school, 42 million naira per annum. Ẹ lọ wò ó, wà lórí péjì mi, Yorùbá Wuyì. Mo release ẹ̀ níjẹta, bóyá 20 on the 23rd àbí on the 25th mo release ẹ̀, 25th of April 2024. Ẹ lọ wò ó ń bẹ̀. For how long do we continue this way? A lè sọ̀rọ̀ níta, a lè sọ̀rọ̀ nílé. Ẹ̀yin náà tún sọ tiyín, ká gbọ́ tiyín.
The building, that's the Chinese restaurant, Chinese supermarket. That's it there. So January they stop.
This January Now they stop Nigerians to enter this supermarket.
they stop.
Why? What's happening?
They get any written notice, they get any approval from government, they get anything wey make them bring that decision?
Don't know. That's what they just since January.
But before January, people dey enter.
Before January,
Last Nigerians dey come inside before January.
Okay.
That's all.
Okay. My name is ASG. Currently, we are at the Chinese Chamber, Airport Road, Abuja. So we came, I and my friend, we are up to three or four here. So we are not allowed to enter the Chinese supermarket. So it's not a joke, it's not a lie. We dey Abuja right now, we dey the place now, show the environment.
That's the place. That's the building. So apparently, yeah, we are trying to, we are try, we've been one try enter the place, maybe we know how far.
That's the building there.
But we have that now our Nigerian people, now them they sell, baby. They are the ones selling in there. So if we go there, they might lose their job.
Bitches a lot.
Me, I was saying, I was thinking we should just go and try to sell for us or not. But the security have explained things to us, and I think it's going to be wise. I don't want our people that are there working. They say even if they sell for us now, it will backfire on them. I mean, that's what they said.
That's what they said. So Nice.
That's what they said. So I don't. We will not go to inside the. We don't want to force ourselves inside the supermarket, so it's not cause issues. So for now, we just confirm that okay, you cannot go in as a Nigerian. Okay, they said that it's from January. They stop allowing Nigerians to buy things since from January, so you cannot enter. It's only for Chinese people. So that's what it is. We have confirmed it and it's true. So that's it. So we'll be going
ASG, how do you feel about this?
I I feel devastated.
Since you are not happy.
I came here with drama actually, but as you see things where they background, so I had to like behave myself.
Yes, you see,
I don't want to.
I know you say
Guys, stop, stop it, stop it. Okay, let's talk what is more important right now. Nigerians are not allowed to go in. It's not a joke. And are here.
We all came together with hearts.
Yeah, so we came together to actually see if it was true.
Briefly, briefly summarize it.
Yes, so we came to see if it was true, but unfortunately, it is true. Like, if you're a Nigerian, you can't actually walk in there to get something. Reason being, I don't know, they don't have a reason. They haven't even actually given us the reason.
But we had that soldiers have been trying to make that room.
You get?
For Nigerians to go back in.
So, Yeah, and apparently they said that Nigerians working in there, so that if we go inside to get something, it might affect the Nigerians that are working inside. You get? So we are not allowed to go inside at all.
And these are Nigerian people that are the security in the estate, so we will not want to implicate them. So we will not be going inside.
Yeah, we don't just want to like,
However, I'm soldier there. I know as Small order fit call like this, so
Green khaki dey background. Go open fire.
Ọmọ Nàìjíríà, number one, kí lẹ rí sí ọ̀rọ̀ tí wọ́n sọ yẹn? Ẹ wo ilẹ̀ yẹn bó ṣe fẹ̀ lọ, ẹ wo bí tí wọ́n accumulate, ẹ wo bí wọ́n ṣe gba ilẹ̀ lọ tí wọ́n fi kọ́ restaurant, supermarket lóríṣiríṣi. Wọn ò lè wọ restaurant, wọn ò lè wọ supermarket.
The definition kí lẹ rí wípé Nigerians ni wọ́n ń dá iná, àwọn ni storekeepers, àwọn ni waiter, àwọn ni waitress nínú ibẹ̀ nílùú Nàìjíríà fún àwọn Chinese láti jẹun nínú Chinese restaurant, nínú Chinese supermarket. Àwọn ni Chinese tó máa wọlé wípé nídìí báyẹn ń ṣe nílùú yìí tá à ń ṣe storekeeper, tó bá nídìí nǹkan, àwọn àlàmàdó lẹ́nu géètì. Outside Nigeria, àwa ni security, and we will even, a máa tún gba iṣẹ́ yẹn pẹ̀lú, we will be happy láti gba iṣẹ́ ọdẹ. Ẹlòmíín ṣe 24 hours, kò ní sunlé from iṣẹ́ kan tó iṣẹ́ kan ni. Ọmọ ọ̀dọ̀ ní outside Nigeria ní Nigerians ń ṣe. And now inside Nigeria again, Nigerians are even tún, wọ́n tún wá ṣe ọmọ ọ̀dọ̀. They can allow Nigeria to be their gate man. Imagine, ẹ wo uniform tí wọ́n gbé sí máa ẹ lọ́rùn. Sir, if you are watching this video, I am not mocking you. I am security here. Èmi náà ṣe security nílùú yìí rí. Mo ṣe security, mo dẹ̀ ṣe ń ṣe security nílùú yìí. Mo gbégbé, mo gbé tọ̀. I am not trying to mock you. Ẹ wo uniform tí wọ́n fún bí ẹni pé wọ́n dá gbádá sí lọ́rùn. Máa yẹn gan, ẹ wo ẹ bó ṣe look. Ọlọ́run ló mọ iye tí wọ́n ń fún ní salary, and he will even be glad. Ara ayé ò bá wúlò yẹn, á rántí èrò ọ̀run. Nígbà tí àwọn tó jẹ́ bàbá tiẹ̀ tí wọn ò ṣèlú tiẹ̀ dáadáa, báwo ni ní ò ṣe ní dùn láti gbàṣẹ ọmọ ọ̀dọ̀ nínú ìlú ẹ̀? Nàìjíríà ń ṣe ọmọ ọ̀dọ̀ fún foreigner nínú ìlú ẹ̀. Wọn ò wá gbà kí Nàìjíríà wọnú bẹ̀rẹ̀ lọ jẹun. Nigerians, ẹ rí padà, àwọn people yìí, wọ́n láwọn ò fẹ́ force ara wọn wọlé because there is condition. Wọ́n ti condition gate man. Tí àwọn aráàlú ẹ̀ bá ṣe mistake, tó bá fi lè wọ inú ilé, àwọn tó wà nínú ilé tó wọ́n jẹ́ Nigerians yẹn, wọ́n á lose iṣẹ́ wọn. They will lose their job because àwọn Nigerians. No, I don't get it. Àárín yẹn gangan gangan ni kò yé mi, because àwọn kan láti ta tó jẹ́ Nàìjíríà tó máa force ara wọn wọ restaurant ọmọ Nàìjíríà nílùú Nàìjíríà, the Nigerians working inside will lose their job. Ibẹ̀ yẹn gangan, please, if you understand that place, because many questions ló ń wá sórí mi gbọ̀ngàn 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 gbọ̀ngàn. Tẹ́ bá understand yẹn, bá mi kọ sí comment section. Does that mean wípé àwọn Nigerians tí wọ́n ń ṣiṣẹ́ nínú ilé as cook, waiter, waitress, bóyá basket carrier, maybe one shoe cleaner, because wọ́n lè wọlé kọ́ni kọ́ bá àwọn nu bàtà wọn, does that mean wípé àwọn Nigerians yẹn ni wọ́n, àwọn tí wọ́n fẹ́ wọlé lẹ́nu gate, àwọn ni wọ́n gbé fóònù tí wọ́n pè wọ́n pé ó yẹ wọlé wá, ẹ̀gúngún baba lẹ́sẹ̀, ẹnì kan ló yọ lẹ́sẹ̀ ọmọ? No, show me pé àwọn yẹn náà ní káwọn àwọn tí bí ó yẹ wọlé wá. How will they suffer from someone's iniquity, àbí someone's problem, someone's sin? Báwo ni wọ́n ṣe máa jẹ̀yà ẹ̀ṣẹ̀ nìkan? Báwo ni wọ́n ṣe máa dààmú nítorí pé àwọn kan wọnú, wọ́n wọlé wá wára ń jẹ? Kí ló máa gbé ìṣòro bá àwọn tó wà nínú ilé? And now the Nigeria at the gate is now begging àwọn Nigerians, ẹ má wọlé kí má bàa lose iṣẹ́ mi. What if tó bá pẹ́ àwọn tó ń lọ síbẹ̀ yẹn, wọ́n ní psycho lórí and they decided to barge in or to go inside? Kí ló máa ṣẹlẹ̀ náà? Ṣé wọ́n á yìnbọn fún wọn? Ṣé wọ́n á pa wọ́n? Now wọ́n máa pariwo mọ́ security pé kí lè gbẹ́ síbí fún. No, I'm just imagine, mo kàn imagine. Ṣé wọ́n máa sọ fún security pé kí ló tó yẹ kó wọlé? Then Nigeria with Nigerian with Nigerians, a máa wá bára wa jà because security ò ní fẹ́ lose iṣẹ́. A fẹ́ máa rough handle àwọn yẹn pé, "Ah, don't go inside o." Kí ni kan ẹ ṣe ń ṣe eré ìjà máa wá ṣẹlẹ̀ láàrin Nàìjíríà sí Nàìjíríà.
Ẹ dákun, àwọn Chinese tó máa ń jẹun lókè, kí ni ìlú funny? Kò funny o. Sometimes mo máa sọ fún pé gbogbo ẹni tó ń sunkún kọ́, gbogbo ẹni tó ń sunkún kọ́ nínú ẹ̀ bàjẹ́, gbogbo ẹni tó ń rẹ́rìn kọ́ ní inú ẹ̀ dùn. Tó bá wá ń jà, tí Nàìjíríà àti Nàìjíríà bá ń bára wọn jà, àwọn Chinese tó ń jẹun lókè, kí làwọn máa ṣe? Wọ́n máa rẹ́rìn. Ẹwà àwọn wèrè méjì ní Nàìjíríà. Nigerians are not respected. Ní abroad, Nigerians are not respected. Èmi bàbá Afẹ́nifẹ́re, ibi tó ti kàn yín nìyẹn sà, ibi tó ti kàn yín nìyẹn sà. Àti rí fídíò ibi tí Queen Elizabeth tó ti ń dúró de Ọọ̀ni of Ife. Àti rí fídíò yẹn, má sì wọnú kíní mi tí mo save ẹ̀, má sì mú wá, tí Queen Elizabeth tó ń dúró de Ọọ̀ni of Ife. Now, kódà tó bá rí tó bá pupa díẹ̀ báyìí, tó bá yọjú sí Nàìjíríà, chairman wa máa fẹ́ bá ya fọ́tò. Even some governors, even ẹ lọ wo profile pictures àìmọye ọmọ Nàìjíríà, wọ́n ti bá China ya fọ́tò bẹ́ẹ̀ ni wọ́n fi ṣe profile picture. Ìlú yìí ni mo dé ni mo mọ̀ pé gbogbo àwọn tá à ń pè lóyìnbó yẹn, 70% wọn ò gbọ́ English. English táwa sọ di wàrà. He's an illiterate, she can't speak English. Ṣé ah no, illiterate ni, kò lè sọ òyìnbó. 70% àwọn tá a rí tó ń jẹ́ aláwọ̀ funfun yẹn, wọn ò gbóyìnbó. Èmi ṣiṣẹ́ lórí títì, mo ṣe àgbèrò ní ìlú yìí, mo ṣe conductor fún ní ìlú tí mo wà yìí. Ọba Buraimọ, African Tiger, tó padà wá di ọba ní Nàìjíríà, mo ṣe àgbèrò fún mọ́tò wọn ní Amẹ́ríkà yìí. Ọba Buraimọ tó di ọba, tó yẹ pé àwọn náà African Tiger tó máa tó lu Michael Hay nígbà yẹn, wọ́n tó máa ń wo wrestling bàtà wà ní kékeré. Michael Hay, àwọn ni wọ́n lù nílùkulù, wọ́n lù tiẹ̀ ta. He is now an ọba. Ọba ni wọ́n ní Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá nísìn. Àjọ mo ṣì ń wá contact wọn, mi ò rí wọn lórí fóònù mi mọ́ ni. I will have called him. Mo ṣe agbèrò fún mọ́tò wọn nílùú tàwa yìí. And you expect us ká máa ṣe ọ ṣòkè, ká máa ṣe ọmọ ọ̀dọ̀ nílùú onílùú, kó máa respect wa? Kó sí Amẹ́ríkà bíbí ìwé ọ̀nà wọ́n ságbèrò tí mo kọ́ fi mọ ọba yẹn nìyẹn. He assisted me tí mo káwọn kọ̀ǹdọ́, àwọn tó fẹ́ wọ mọ́tò dé. Driver làwọn, èmi ṣe conductor àbí agbèrò, whatever. Agbèrò lèmi, kì í ṣe conductor. Mo ń kérò sínú mọ́tò ni. Àwọn àlọ́ ń wáyàn wá lórí títì. Ẹ fẹ́ wọ mọ́tò, ẹ̀ka máa bọ̀. And they pay us on commission. Tẹ́ni tí ò dẹ̀ sí wàhálà, anything, anything, àwọn apọlọpàá fúnra wa ni, kò lè wá discriminate mi. Wọ́n jẹ́ kó yé wa. But ṣé security ẹnu ọ̀nà yẹn, táwọn China bá fún lówó oṣù ẹ̀, ṣó lè pọlọ́pàá? Ṣó lè pe Nigerian police kó mú wọn? Mi sure. Ọlọ́run, mi mọ̀ bóyá yín trust àwọn Nigerian police débẹ̀ o, but mi sure, mi sure. Àti rí àwọn ọmọ Nàìjíríà tó yẹ pé wọ́n lọ ṣiṣẹ́ ní wharf, wọ́n á bá China ya fọ́tò. Mo ti rí rí, ó bá China tí ò mọ̀ rí ya fọ́tò, ó wá fi ṣe frame, photo frame, ó gbé sínú ilé. Ìgbà tí mò ń ṣàgbèrò, when we sit, when tó bá dé báyìí, àwọn Chinese, ẹ yá, wọ́n fẹ́ ra ticket, they will tell you English, English. Wọn gbọ́ English, and that does not make them illiterate. Even many of them, wọ́n gbọ́ English, but they don't want to speak English. Wọ́n fẹ́ sọ èdè tiwọn lẹ́nu tí wọ́n rètí àṣà ìṣe èdè wọn dé nìyẹn. Better wá kò gbọ́ English báyìí. Ìlú straight, Sunday Igboho, ìlú straight, ìlú straight ní gbogbo àmì tọrọ dé yìí sìn. Ṣé China ti ra Nàìjíríà lọ́wọ́ yín?
Ẹ gbọ́ nǹkan tí mo sọ. Bá wa béèrè lọ́wọ́ wọn, ṣé China ti ra Nàìjíríà? Kò sí wàhálà. Èmi ò ṣẹ̀ṣẹ̀ máa sọ wípé China, tó bá ní ọlọ́pàá máa kó anybody, máa ní China máa kó anybody. So China ti ra Nàìjíríà. Ah, adúpẹ́ fọlọ́run, adúpẹ́, adúpẹ́ o. China ti ra Nàìjíríà, ẹ ti ta Nàìjíríà fún China. Ok, ẹ ṣíà owó kó ní kálukú bá tiẹ̀ lọ, ká mọ èèyàn tí China máa kó. Tẹ́ bá ti ta Nàìjíríà ni, kò ní rí báyìí. Àwọn tí wàá rẹ́ nìkan tó ní àwọ̀ funfun báyìí, àwọ̀ funfun báyìí o, ó ti di áńgẹ́lì. Ẹlòmíì gan ò tiẹ̀ gbàgbọ́ wípé àwọn funfun yìí wọ́n ń yàgbẹ́. Ẹlòmíì mọ̀ pé àwọn funfun ń tọ̀. Ẹ́ nǹkan ń bẹ, mẹ́wàá ń ṣẹlẹ̀. Yorùbáwùyí lórúkọ tèmi o. Ẹ̀yin tẹ́ ẹ̀ bá ti lọ download Tap Tap Send, ẹ lọ bá mi download Tap Tap Send, TAPTAPSEND, kẹ́ fi send owó sí Nàìjíríà. Kò bá ṣe dọ́là, kò bá ṣe yẹ́mẹ̀, kò bá ṣe euro, ẹni owó tẹ́ bá fẹ́ send, ẹ lọ send ẹ̀ sí Nàìjíríà. Àwa náà kúkú là ń ṣèwọ̀ fáwọn bíbí. Ẹ lo promo code mi, Abiola TTS, ní first transaction yìí, kẹ́ lè gba $10. ABIOLATTS, as Abiola Tap Tap Send. If there's any information tẹ́ bá need about it, just call me. Màá answer yín lórí +1 718 502 0573. WhatsApp nìkan ni. For business, ẹ pè mí lórí ẹ̀. Yorùbáwùyí lórúkọ tèmi, Yorùbáwùyí ni mò ń jẹ́. I am the one and only Akalolu of Yorùbá land. Ah, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ yòlóye tí òpó méjì self appraise yìí ni òmùpọ̀nra mi lé gan o. Ah, aláǹgbá tó bọ́lẹ̀ lọ torí ìrókò ni ó ní yá yá yá, I salute myself. Bẹ́ẹ̀ni kankan ò bá yín mi, ayé là gbé. Èmi gan lára mò yín ra mi, èmi gan lára mò yín ra mi, mò yín ra mi, mò yín ra. Anybody ò bá yín mi, mo yín ra mi. Kò easy fún akálòlò láti máa sọ̀rọ̀. Ah, kò easy o. Mo ń fọ́ sára mi sọ tí mo ń sọ yìí ni because mo fẹ́ òmìnira fún ilẹ̀ Yorùbá. Ìyà yẹn ti pọ̀ jù, ìyà yẹn ti pọ̀ jù. Ìyà fẹ́ rìn sí àárín ibì kankan rìn sí. Ẹ wo, ní tẹ́tí subscribe sí YouTube channel mi, kílẹ̀ ń lóde? Ẹ lọ tẹ subscribe button yín, kẹ́ tẹ notification bell ní tó bá ṣe ń lọ, ẹ máa gbọ́. A máa mú wá fún yín, àní mú wá fún yín kẹ̀. Yorùbáwùyí ni mò ń jẹ́. If you have not followed my page, kindly do that. Thank you. See you on my next show. A nífa wèrè lọ́yàn o. Ọlọ́run má jà pàdé wèrè lọ́nà. Nàìjíríà ti pàdé wèrè lọ́nà báyìí. Ó dàbọ̀.